Àbájáde ìdájọ́ ìbò Ọ̀sùn ti dá awuyewuye gbódò-ń-ròsọ sílẹ̀ pẹ̀lú bí gbogbo ojú pópó ṣe jẹ́ dídì pa pẹ̀lú bí ìwọ́de ìfẹ̀hónúhàn ṣe gbìnàyá nípínlẹ̀ Ọ̀sùn. Níṣe làwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀sùn tú jáde lọ́pọ̀ yanturu wọ́de yíká ìlú Òṣogbo lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ 28, tí àwọn èèyàn náà sì ṣe bẹ́ẹ̀ dí ọ̀pọ̀ ojú pópó pa nípínlẹ̀ Ọ̀sùn lórí àbájáde ìdájọ́ ìbò gómìnà tí ilé-ẹjọ́ dá lọ́jọ́ Etí Fúràìdèè ọjọ́ 27 oṣù kínní ọdún 2022. Àwọn olùwọ́de ọ̀hún ló dínà mọ́ àwọn awakọ̀ aládàáni àti àwọn ọkọ̀ èrò láti kọjá lẹ́rọ̀ wọ́ọ́rọ́, tí sún-kẹrẹ-fà-kẹrẹ ọkọ̀ sì ṣe bẹ́ẹ̀ wáyé láwọn òpópónà gbogbo. Àwọn olùwọ́de ọ̀hún ló fi àìdùnnú wọn hàn pẹ̀lú ìpinnu àṣẹ ilé-ẹjọ́ pé kí wọ́n yọ Gómìnà Adémọlá Adeleke kúrò gẹ́gẹ́ bíi gómìnà ìpínlẹ̀ Ọ̀sùn. Ìgbìmọ̀ ẹlẹ́nu mẹ́ta tí ilé-ẹjọ́ èyí tí onídàájọ́ Kume ṣe alága rẹ̀ lọ́jọ́ Etí Fúràìdèè ló kéde Adégbòyèga Oyètọ́lá ti ẹgbẹ́ òṣèlú APC gẹ́gẹ́ bíi olùjáwé olúborí ìbò gómìnà tí ó wáyé ní ọjọ́ 16 oṣù keje ọdún 2022 tí ó kọjá. Ilé-ẹjọ́ nínú ìgbẹ́jọ́ rẹ̀ náà lọ ìkéde àjọ elétò ìdìbò ilé wa INEC padà pé èsì ìdìbò èyí tí àjọ INEC ti ṣáájú kéde Adémọlá Adeleke ti ẹgbẹ́ òṣèlú PDP gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí nínú ètò ìdìbò ọdún 2022 ni ó jẹ́ èyí tí kò lẹ́sẹ̀ nílẹ̀. Ilé-ẹjọ́ nínú ìdájọ́ tí àwọn adájọ́ méjì náà ṣe ta ko ara wọn, ọ̀kan pa á láṣẹ pé kí wọ́n gba sátífíkẹ́ẹ̀tì ìwọlé gómìnà kúrò lọ́wọ́ Adeleke kí wọ́n fi fún Oyetola. Adájọ́ jù lọ eléyìí tí alága onídàájọ́ Kume sọ wípé Oyetola ló ní ìbò tí ó pọ̀ jù lọ tí í ṣe 314,931 tako 219,666 iye ìbò tí Adémọlá Adeleke ní lẹ́yìn tí wọ́n yọ àpọ̀jù ìbò. Àbájáde ilé-ẹjọ́ náà ló yọrí sí gbígbé àwọn ojú òpópó ńláńlá tì pa nílùú Òṣogbo àti Iléṣà látọwọ́ àwọn olùwọ́de tínú ń bí. Wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n tún dènà ìrìnkèrindò lílọ-bíbọ̀ ọkọ̀ lọ́pòpónà ojú ọ̀nà Òṣogbo sí Ìkìrun àti Gbọ̀ngán sí Òṣogbo. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló dá wàhálà sílẹ̀ fáwọn olùgbé ìlú torí pé ọ̀pọ̀ àwọn èèyàn kò rí ọkọ̀ tí yóò gbé wọn lọ sí ibi yòówù tí wọ́n fẹ́ lọ. Níṣe làwọn èèyàn ń rinsẹ̀ lọ sí ibi tí wọ́n ń lọ tí gbogbo nǹkan sì dúró fún ọ̀pọ̀lọpọ̀ wákàtí. Ọ̀pọ̀ àwọn ilé ìtajà ló jẹ́ títì pa látàrí ìbẹ̀rùbojo pé kí wọ́n má lọ́ọ́ ṣe bẹ́ẹ̀ ṣe ìkọlù sáwọn nílé ìtajà wọn. Ẹ̀ṣọ́ aláàbọ̀ Kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀sùn Ọ̀gbẹ́ni Kẹ́hìndé Lóńgẹ́ ni wọ́n dá dúró lágbègbè Ìgbọ̀nà nílùú Òṣogbo látọwọ́ àwọn èèyàn kan tí wọ́n gbàgbọ́ pé wọ́n ń ṣe ọmọ ẹgbẹ́ ìgbìmọ̀ alátakò àwọn ọlọ́kọ̀. Àmọ́ tí àwọn ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n wà nínú àwọn ọkọ̀ tó ń tẹ̀lé kọmíṣánná ọlọ́pàá náà padà wáyè rọ́nà kọjá. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ìpínlẹ̀ Ọ̀sùn Yẹ́misí Ọpálọ́lá sọ wípé àwọn ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò ti lọ sí àgbègbè náà níbi tí wọ́n ti gbé àwọn òpópónà tì pa tí wọ́n sì ti ń wá ọ̀nà àbáyọ sí awuyewuye wàhálà àwọn olùwọ́de náà. Èyí ni ìròyìn gbéyẹ̀wò tó ń dé sétígbọ̀ọ́ yín àti sójú ìwòran yín látorí móhùnmáwòrán orí ẹ̀rọ ayélujára ìkànnì Drive TV. Ẹ lè fi èrò yín ṣọwọ́ sí wa lórí ìkànnì wa yìí kan náà. Láti tún máa gbádùn ìròyìn gbéyẹ̀wò wa, Ẹ subscribe sí YouTube channel wa, kí ẹ follow Facebook page wa àti àwọn other social media network wa.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.